Orí ètò Kòmóòkun la wà. Láìdé Gold lórúkọ tèmi, èmi láya góòlù bàbá òrùka ọ̀dà akéwì ní pápápá.
Mo kí gbogbo ojú tí ń wò wá, mo kí gbogbo etí tí ń gbọ́ wá. Ọdẹ Akéwì lèmi jẹ́ abúlé ọ̀rọ̀ ní kànjànkànjàn.
Gbogbo wọn ń gbọ́. Ká tètè gbà báyìí. Ṣe mọ̀ pé àwọn kan wà tó jẹ́ pé iṣẹ́ wọn ni kí wọ́n ṣeré orí ìtàgé, kí wọ́n dá wa lára yá.
Bẹ́ẹ̀
Ṣùgbọ́n àwọn kan tó ti wá mú ọmọ kìnìún ọ̀hún ní bàdà ni wọ́n bá ti ní ẹjọ́. Bóyá atẹ́gùn adájọ́ ní wọ́n mú wọn ni o, àbí ìjayà pé irú ẹjọ́ wo ni wọ́n fẹ́ dá, nínú kí wọ́n dákú, nínú kí wọ́n ṣubú, nínú kí wọ́n lẹ́nu.
Ẹlòmíì àgbé kọ́là sọ́rùn.
Bẹ́ẹ̀ ni, tí ó máa ṣe bíi pé òun bọ̀ láti tí wọ́n ti ń to egungun.
Ó lè ló nǹkan lọ́rùn. Eégún.
Lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ni ti ìyàwó Abba Kyari ṣẹlẹ̀. Kìnní náà ó dàbí idán ni o. Bá a ṣe ń gbọ́ ẹgbẹ́ ẹgbẹ́ ẹ̀fà ní obìnrin kan pariwo, ẹ tètè gbé wọnú yàrá kan, ẹ má yẹ kí kámẹ́rà ó gbé o, ṣùgbọ́n kámẹ́rà tún gbé. Kí lẹ rí sí i?
Ẹ wò ó, béèyàn dákú lásìkò yìí, wọn ò bomi lé lórí ni, kò sí tí ó ṣẹlẹ̀.
Àkíkà.
Ojú àwọn èèyàn ti là, ẹnìkan ìgọ́ débi mọ́nà mọ́.
Ìyẹn kò mú òkun.
Àwọn èèyàn fẹ́ máa bójútó gbogbo ẹ̀ ní ìsìn. Ẹ mọ̀ pé Yorùbá tiẹ̀ máa pa òwe kan.
Ṣáò.
Wọ́n á ní ọ̀rọ̀ di eégún àti atọ́kùn rẹ̀. Wọ́n ní àgbà ọ̀jẹ̀ ó lóun ọ̀sàtọ́kùn fèégún. Wọ́n wá ní bàbá kí ló dé, ẹ ti jù bẹ́ẹ̀ lọ.
Àbí o.
Wọ́n ní bàbá bá ní bẹ́ẹ̀ kọ́, èmi mo máa ibi tí mo ṣàdúrà dé lọ́dún tó kọjá. Mo fẹ́ máa yẹ owó tá a pa ni.
Kò mú òkun, kò mú òkun. Ẹ ṣé ká tún wá wò báyìí pé irú idán táwọn èèyàn ń pa yìí, ṣé wọ́n rò pé òun ni ó jẹ́ kí adájọ́ sọ pé à mo túwọ́ àbí wò ni?
Adájọ́ kankan ò túwọ́. Ẹ̀rín ò dùn lẹ́ẹ̀mejì.
Ẹ̀ẹ̀kan ni.
Ẹ̀ẹ̀kan ṣoṣo lẹ̀rín dùn mọ́, àwọn kan ti ṣe sẹ́yìn. Kẹ́nìkan tó wá dé ní ìsìn kókó ń dákú nù kóòtù, wọn ó gbé dìgbàdìgbà, wọn ó bomi lé lórí, yóò jí padà. Torí wípé ẹnìkan ọ̀gọ̀, ẹnìkan ọ̀gọ̀, àwọn èèyàn ti gbọ́n débi pé ojú ti là ń sìn.
Ojú ti là o.
Ní báyìí ní ìsìn.
Gbogbo bí gbogbo ẹ̀ ṣe fẹ́ jẹ́ àfihàn.
Ẹni tí ọ̀dà kú gbà wọn gbówó wálé kò lè dákú gbẹ́jọ́ rẹ̀ bá dé.
Bóyá oru owó òun gbà yẹn, ó ṣeé ṣe kójú oru adájọ́ ló mú.
Oru adájọ́.
Ẹlòmíì tó bá dé kóòtù ìjayà ni ó kóòtù màrè àyòrò ajá pàtì.
Kí wọ́n tiẹ̀ máa dúpẹ́ bí orí dáhùn sí ni. Wọ́n bá ṣe China ni tí wọ́n bá mú ẹni tó jí owó, gbogbo èèyàn tó bá ti wọlé kó èjì nílé ẹ̀ ni wọ́n mú. Àtọmọ àtìyàwó tó bá bímọ tó ti wọlé kó èjì wọ́n sá.
Àti bàtàn Kódà gbogbo àwọn tó bá jẹ́ àwọn ajẹlójú onílé nílé.
Òun náà lẹ́jọ́ tí ó jẹ. Bẹ́ẹ̀ni.
Bí àwọn eku.
Bẹ́ẹ̀ni.
Iye eku, bàbá eku, orogún iye eku, ẹ̀gbọ́n iye eku tó bá ń gbénu ilé wọn, gbogbo wọn ni kí wọ́n kó.
Àti ijó débi bá mójútó báyìí kí gbogbo wa máa wò ní ọ̀dàjọ́ lọ́dàjọ́ bọ̀ ni o. Ẹnìkan ọ̀rẹ́ nìkan yàn jẹ mọ́, ẹni ó bá dákú ẹ̀ bomi lé lórí.
N táwọn èèyàn tiẹ̀ wá ń sọ ni pé ìyàwó Abba Kyari tó dákú ní kóòtù lọ́jọ́ òní, wọ́n bá tún pẹjọ́ ńjọ́ míì tán gbọ́kọ rẹ̀ wá, yóò tún yọjú o.
Kọ́ yọjú kó tún dákú.
Bó bá wá tún dákú, ṣé ó wà á di pé ẹ ti sọ lẹ́ẹ̀kan ní ẹ̀ẹ̀kan lẹ́rìn?
Ẹ̀ẹ̀kan lẹ̀rín dùn mọ́, àwọn èèyàn tuntun ti là báyìí.
Ìyẹn ní kọ́wọ́ tí wọ́n bá fẹ́ yọ kò mú òkun bẹ̀ ni pé ojú ti là.